الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. وصلاة الله تعالى وسلامه على الهادي البشير النذير محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن والاه. ثم أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, ọba tí ó fi wá mọ ojú ọ̀nà òdodo. Bí Ọlọ́run bá ṣe wá láàánú báyìí, kò sí nǹkan kan náà, àbí ọgbọ́n kan náà, àbí ìmọ̀ kan náà, àbí philosophy náà, àbí ethic náà, àbí value náà tí ó wà ṣàánú wa táà fi mọ̀ ojú ọ̀nà táwa mọ̀ yìí. Àwọn tí wọ́n pera wọn ní philosophers nínú ayé, àwọn tí wọ́n pera wọn ní sage, tí wọ́n láwọn ní ọ̀jọ̀gbọ́n táwọn èèyàn máa ń dá ọ̀rọ̀ padà sí lọ́dọ̀, àwọn tí wọ́n nígbàgbọ́ pé value system àwọn ó dáa gan, kò sí tó lè fọwọ́ bà kankan ò lè bàjẹ́. Àwọn là ń bá láwùjọ lónìí, là ń ká ohun tí ò dáa mọ́ wọn lọ́wọ́ yìí, gbogbo tí ò jẹ́ tí gbọ́, àwọn táà gbọ́dọ̀ máa fojú rí, à ń bá láwùjọ àwọn tí wọ́n ń pera wọn ní àwọn oníròrí, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onílàákàyè, àwọn tí wọ́n rò pé àwọn ní àṣà tó jiná, àwọn oríṣiríṣi ìpìlẹ̀ tó nítumọ̀, tó rò pé àwọn làwọn lọ́mọlúàbí. Àwa wò ó láyé, àwa ń ká wọn móríṣiríṣi ọ̀nà tí ò bá mu. Ayé wa ń sọ oríṣiríṣi, wọ́n sọ wọ́n lẹ́nu. Tí wọ́n bá lọ tí wọ́n bọ̀, orí èèyàn lọ́wọ́ eléyìí lónìí, ẹsẹ̀ èèyàn lọ́wọ́ tọ̀hún lọ́la, ahọ́n èèyàn lọ́wọ́ eléyìí lọ́túnla. Ibo la fẹ́ bá yàrá já? Ó wà lọ́wọ́ àwọn ibì kan ní kíni, àwọn kan ni wọ́n ń kọ́ wọn ní kíní yìí. Inú àwọn ìròrí kan ní kíní yìí ti ń wá. Ọba tó wá jẹ́ wípé ó máa fi ẹ̀sìn, ó fi gáìdì àwa. Kódà lónìí, láwùjọ ẹ̀sìn, à ń bá oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ tí ò jẹ́ ti gbọ́, táà gbọ́dọ̀ máa sọ. Tó jẹ́ pé gbẹ́yìn bá gbọ́ nǹkan yẹn, inú yóò bàjẹ́ pé ẹlẹ́sìn, ẹ̀sìn láwòrán ẹ̀sìn bẹ́ lára rẹ̀, ṣùgbọ́n kò jọjú. Àwọn èèyàn máa ń gbé àwòrán ẹ̀sìn, wọ́n á gbé wọ̀. Kódà lómi náà claim pé ẹlẹ́sìn lòun, ṣùgbọ́n gbogbo tí ń bẹ lọ́wọ́ ẹ̀yán yẹn ní ìwà àti ìṣesí kò jọ tọlọ́run rárá rárá bó ti wulẹ̀ orí. So olóòdẹ̀ wọn rí ẹ̀kan tí lọ́rùn mọ́ pé ẹ̀sìn ni ó fún láǹfààní kò ń ṣe bẹ́ẹ̀. Ọba tí ò jẹ́ káwọ́ ó sọnù dòní àpárọ́ mẹ́sìn níbi ìwà Abú tààsílẹ̀ pé kálùkù ló ní nature ti ẹ̀tẹ́lẹ̀ tá a dámọ̀ pọ̀ bí àwọn ẹ̀tẹ́lẹ̀ tá a dámọ̀ ó dáa ní àbí àìdáa. Tó bá ti wá wú débi tí ò dáa, yóò lọ mọ́ ẹ̀sìn lọ́rùn. Bóun ò sì lọ mọ́ ará ayé tí wọ́n mọ̀ pé ẹlẹ́sìn báyìí ni, wọ́n á ní ìtẹ́sìn wọn kọ́ wọn náà nù, ìtẹ́sìn wọn kọ́ wọn nù jàre, ìbá ní kíní kan làwọn, ìbá ní kíní kan làwọn. Ọba tí ò jẹ́ káwọ́ sọnù ká tó sọnù ọ̀là dúpẹ́ fún. Tí bá Ọlọ́run àánú ẹ̀ tó ga jù nǹkan lọ, ẹ̀yọ́ lè mọ́ náà. Ọmọlúwàbí tí wùlẹ̀ kọ́ ọmọlúwàbí yẹn ó lápá tó wùlẹ̀ kó wà consistent tó, tí ìbá ṣe pàánù Ọlọ́run tí ó fi ẹ̀sìn ṣe aṣọ tó dàbò, kò ní lọ títí o, èyí compromise ọmọlúwàbí sì ni. Yóò kàn pé wàhálà kí ní ẹ ló pọ̀ jù, ẹ̀yin náà wò ìyá ti pọ̀ jù ní. Ó kàn wọlé rí pé ìran mẹ́ta kò gbọ́dọ̀ jẹyà. Ó kọ bàbá tó bí bàbá òun, òsì ló pa wọ́n. Bàbá tó bí òun náà, inú òsì ló wà, òun náà ti fẹ́ kú sínú òsì báyìí. Òun náà tún wá jọ́ ọmọ, òun náà tún fẹ́ kú sínú òsì ló fi lọ sí yahoo. Ẹ̀rí ọmọlúwàbí tí èsì pé ẹ̀sìn òun ló fún nìyẹn. Àwọn ẹgbẹ́ Ọlọ́run ló fi ẹ̀sìn fún ẹ̀ lọ́mọlúwàbí.
Bó ti wulẹ̀ kéyàn wà frustrated tó kó pé akíní, I'm tempted, kò ní bá débi kó lọ sí tọ́lọ́run fẹ́, torí pé ọba tó fi ẹ̀sìn ṣe ìdáyà fún yóò jẹ́ ó mọ̀ rántí pé bó ti wulẹ̀ ká yí ó le tó, Ọlọ́run nìkan solution tó last. Gbogbo tó kù yẹ kò last. So àfọlọ́run lọ́pẹ́ lórí ọba tó já délé yìí mọ̀, tí ó jẹ́ kí wàhálà ayé ní tá a fẹ́ jẹ́ àti ní tá a fẹ́ jẹ tó sọ àti àfà àti jàmá àtọmọ kéwú àtẹni tí ó mọ̀ kẹ́kẹ́ tó sọ wọ́n di bákan láyé lónìí. Ẹbọ̀ tí bákan náà gbogbo èèyàn rí tí bá ṣàánú Ọlọ́run, ẹbọ̀ di bákan náà nínú wà bú. Kò síbi táà ti ní mọ́ káwọn èèyàn bú mọ́ lásìkò táwà yìí. Kí ló dé? Torí pé a fẹ́ jẹun, a dẹ̀ fẹ́ jẹ́yàn. Ẹni tó náà ṣiṣẹ́kúṣe, tí ó ṣe ritual, tí ó náà ṣe ritual, tó náà mọ́ tí ó wà ètò Yahooism, tí ó sàwọn nǹkan míì tó burú tó burú lábalábẹ̀ yẹn, òun náà ó ti múra kalẹ̀, ó ti lọ pọ́n ẹnu. Gbogbo ẹ tó ń bá lè bú lòun ó bú tí ó fi mọ́ òun. Bọ́lọ̀ ń bá ṣe bú ó bú Ọlọ́run kó náà fi ní fame ẹ̀ráyé. Kò wá sí tó burú o, kódà kò jọjú káyé orí bẹ́ẹ̀. Níjó ní tipẹ́tipẹ́ táyé sì ń dá, ṣùgbọ́n lọ́jọ́ àwọn tí wọ́n lójú inú tí wọ́n dẹ̀ tó di pé nǹkan wọ́n tún ti yí padà, yóò tún dá bí ìtànámà. Wọ́n bì kan náà àfáà wa léèrè, àfáà Ibrahim al-Bahili, wọ́n bọ́ léèrè pé àfáà wa, lima kana al-qadim khayran min al-hadith? Kí ló dé tá ń fi ọdún yìn ọdún tí àná tó ń dáa jù ní lọ in terms of morals, in terms of values? Kí ló tánà ń dáa jù lọ́jọ́ pé jojúmọ́ ò ní láàrí moral decadence, the more sí láwùjọ ń bàjẹ́, tó jẹ́ pé lánàá kó tó di pé rúkà yóò ṣẹlẹ̀, ah, kódà tó bá ṣẹlẹ̀, ah, ẹ̀rí ló jẹ́ra àwọn èèyàn wípé nǹkan ti ṣe wọ́n bí ọ̀fọ́ ṣẹlẹ̀. Lónìí ó fẹ́ máa ṣẹlẹ̀, kò dẹ̀ fẹ́ jọjúmọ́. Kí ló fà á? Àwùjọ wọn jọjúmọ́ ayé bàjẹ́ sí, wọ́n máa deteriorate, degenerate ní gbogbo ọ̀nà. Ah, afá Ibrahim ní ẹ̀ òtútù yóò mọ̀ rí bẹ́ẹ̀. Ṣẹ́rí ànátẹ́ sọ wípé gbogbo nǹkan ó dáa yẹn, sáré ti wà láwùjọ, orí àwọn èèyàn pé àwọn èèyàn ronú bí ẹni tó ní bí ẹni tí torí ẹ̀sẹ̀ kí ni tí kankan ò tí sí ńlá káì tọ́pọ̀ rẹ̀ tí ìdàrú, orí àwọn èèyàn sì ń pé dáadáa. Ànátẹ́ ń sọ yẹn, kana an-nasu niyaman wal ulama'u ayqadha. Àwọn èèyàn nìkan ni wọ́n sùn lánàá, àwọn àfá ẹ̀sìn tọ́lọ̀ ń gbé ẹ̀sìn lọ́wọ́ àwọn jí. Ẹ̀rí fa ayqadha al-ulama al-ayqadh an-nas an-niyam. Àwọn àfá tí wọ́n jí kalẹ̀ tó jí wọ́n là kalẹ̀, wọ́n wá jí àwọn èèyàn tí kéde tí wọ́n ti ń sùn pé ẹ má sùn, ẹ tí ń ṣe tí ò dáǹdé, ẹkú òǹbí wáyé, ẹ má ṣe léyìí mọ́, Ọlọ́run fẹ́. Bí wọ́n ṣe ń jí wọn, àwọn náà ṣe ń gba, wọ́n gba jíjí, torí pé àwọn àfáà tí ń jí wọn náà wọ́n wá sẹ̀ sí ẹ̀sọ́ Ọlọ́run. Lóòótọ́ ẹni Ọlọ́run ni wọ́n tó jẹ́ ká yí àná ó dà gẹ́sẹ̀ pé there was no time when the world was tabula rasa. Kò sínú ayé nígbàtí everything wà peaceful, tí ò sí ẹ̀kẹ́ tó wà ní ayé, gbogbo ẹ̀ wá dáa tán 100%. Kò sígbà táwọn èèyàn commit atrocity. Nígbà tó ti dáyé ló ti mọ̀ ṣẹlẹ̀ bọ̀, torí ṣètọ́ ti sọ bẹ́ẹ̀ kó mọ̀ sí bẹ́ẹ̀, ó dẹ̀ ń ṣe. So kò jẹ́ ká lè sọ pé gbà kan nú ayé láwárí káwọn èèyàn kan commit atrocity kankan rí. Kò sínú ayé, ó jura wọn lọ ni. Àbáni tó jẹ́ ọmọ níwọ̀n gbà ní pé àwọn àfáà sẹ́kí ni wọ́n jí kalẹ̀, wọn ò fi Ọlọ́run wọn ṣeré.
Wọ́n wá ń jí àwọn èèyàn. Àmọ́ lónìí, fil hadith, lásìkò táà wà lónìí tí gbogbo ẹlẹ́ kankan tó yíwọ́ yìí, kana an-nasu amwatan wal ulama'u niyama. Àwọn èèyàn ṣe kí ni? Wọ́n ti kú, òkú làwọn èèyàn. Àwọn àfáà tí ó jí wọn náà wọ́n ti sùn. Àfáà ní fa kayfa yuqidhu an-niyam al-amwat. Ẹgbọ́, bóòlẹ̀ tó ti sùn ṣe jí òkú? Ọ̀nà ìwọlẹ̀ tó ti sùn lẹ̀ tó ti sùn bọ́lọ́jọ́ tí ìrún ó ṣe fẹ́ jí ẹ tó ti kú? Ẹ̀dàkùn, sẹ́ni tí ò tí sùn gan bó bá jílẹ̀ tó lè rí òkú jí? Ẹ̀ tó jẹ́ kó lajú lẹ̀ṣẹ́ só lè jí òkú? Káàkiri pé tó nǹkan ti wá sùn bọ́lọ́jọ́. Ṣe wá rí ìjọ́ tí àfáà Ibrahim sọ̀rọ̀ yẹn, àfáà sùn lásán ni. Lónìí àfáà kan ti kú. Bẹ́ẹ̀ni, àfáà gan ti di òkú lẹ́yìn ọkọ̀ lásán. Kò sì jọjú. Ànábì sọ bẹ́ẹ̀ kalẹ̀ sallallahu alaihi wasallam. Ìgbà ń bọ̀ tó jẹ́ pé kò ní sí ẹ̀kan nù Kùránì mọ́, àfi pépà lásán tàǹkà lókùn sí ókùn bẹ́ẹ̀. Ẹ máa rí àfáà tí ó máa wí Kùránì báyìí, tí ó fẹ́ máa lè yọ lẹ́nu, tí ó máa ka hadith tí ó máa yọ lẹ́nu, ṣùgbọ́n tẹ́ bá dé gbogbo ọwọ́ gbogbo tó burú pátá lẹ́bàá lọ́wọ́ ẹ̀. So in tó jáwùjọ orí bó ṣe rínú ojoojúmọ́, wọ́n wá ń fi àná, wọ́n wá ń fi ìní, wọ́n fi yin àná pé àkùrẹ̀ rí báyìí lánàá o, ọdún tó kọjú rí báyìí o. Àwọn ẹwọ ya ẹwọ àwọn ọmọ níjó ní sẹ́pẹ́ kò sígbà nínú ayé tí wọ́n mọ́ sóògùn owó. Ọdún ìkọlù ògùn owó bẹ̀rẹ̀ jẹ́ ṣe ìkọlù bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ tipẹ́. Ayédẹ̀ kí àwùjọ wọn kick against ẹ̀. Lónìí ẹ lọ wo irú àwọn tí ń tọwọ́ ara wọn bọ́ sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀, àwọn ọmọ kéékèèké. Wọ́n sọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n lọ, àwọn ọmọ mẹ́ta tí wọ́n ní wọ́n gé arábìnrin kan lórí, tí wọ́n fi tí wọ́n láwọn ń jó, tí wọ́n láwọn orí Facebook làwọn ti rí nǹkan yẹn táwọn ń ṣe. Wọ́n wá sọ̀rọ̀ wọn, ẹnìkan sọ̀rọ̀ nǹkan ló máa wọn àwọn àgbà yahoo. Ó ní òun àti wọ́n jọ sọ̀rọ̀ wọn ní ìyàwó ní pé àà, kí ni èjà ọmọ yẹn, wọ́n kéré náà, ó yẹ kẹ́tẹ̀ jẹ́ dàgbà díẹ̀ kan tó bí 22 23 kan tó máa ṣe nǹkan yẹn. Ṣe ń gbọ́? Ẹjọ́ ìbò lẹ́ lè relate? Ẹjọ́ sẹ́ relate? Ìbò lẹ́ fẹ́ gbọ́rọ̀ yẹn sí? Ẹgbẹ́ bó ní ṣe dà, ẹgbẹ́ wọn tó rí wádà. Àgbà yẹn sọ pé àwọn ọmọ yẹn dẹ̀ kéré, kí náà fẹ́ fowó ṣe? Ó yẹ kẹ́lẹ̀ dàgbà díẹ̀ kẹ́tẹ̀ tó bí 22 23 kan tó lè máa ṣerú nǹkan yẹn náà. Ó túnmọ̀ sí pé normal èjì wọn nìkan ló kéré. Ẹwà àwùjọ wá ṣe dà lọ́wọ́ ṣẹ̀tọ́n bí ṣe ṣe lójoojúmọ́ nù o. Ṣùgbọ́n adúpẹ́ pọ́lọ̀ ò fi àwa kún wọn, a sì bẹ́ẹ̀ kó jọ kó fi akún wọn láéláé. Àtàwọn tó bá ṣẹlẹ̀ lọ mọ́ jẹ́ kó mọ́ fi wá kún àwọn olórí ibú láéláé, kó wà jẹ́ ká yóò ní wá láà. Àwọn wò bẹ́ẹ̀ ni o. Ẹnìkan sọ pé àlèmọ́ bújọba tí ìkẹyẹ bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, pé ṣe bí àwọn ara wa náà ni a fà á. Bó yẹ ká máa pariwo nǹkan yẹ, ká máa lọ́gún rẹ̀. Tá bá rọ̀mọ́ tó kàn dédé tó kàn get rich overnight, you know, get rich quick syndrome tí mẹ́lára àwọn èèyàn, tá bá kàn kàn dédé lówó kàkà, kí ó yẹ ká máa pariwo wọn ká àwọn oríṣiríṣi factors, oríṣiríṣi factors tó pọ̀ rẹpẹtẹ. Ta ló fẹ́ pariwo fún? Àwọn tí pariwo ń pariwo, àwọn èèyàn dákẹ́. Ṣùgbọ́n bàbá gbé sínú ewé, bàbá sínú èpo ẹ̀pà, ẹ̀ tí ó bá yóò yóò yóò. Arúgbẹ́pọ̀ lọ́kà àwọn náà, àwọn tí ó yóò lásìkò yìí. Gbogbo tí bà padà sí ibú mọ́jọ kàn wá láíláí. Torí pé sẹ́ni kò síbi táàkà gbòrò sí ẹ̀mọ́ o. Kó mọ́ yàrá pé àákà mọ́ lè kéwú. Ó jẹ́ ti kéwú gan lẹ́ti kéwú ọ̀rọ̀ Ọlọ́run. Àákàrú ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ìṣesí burúkú bẹ́ẹ̀ ẹ̀ ká mọ́ bẹ́ẹ̀. Níbo lè sùn tí wàá wọ̀? Ọba tó sì jẹ́ káwọn ọmọ rí orírò tó jẹ́ kó rí wó dúró lọ́rùn wa tí ò tí gbé nǹkan mí sí, tí ó fún ṣètọ́ láàyè kó kú ọnú ẹ̀mí èmi àti yín, òun la dúpẹ́ fún. Ọlọ́run wọlá pé adúpẹ́ jọ abẹ́ ọ́ ní o.
Mọ́jẹ́ àrò ó gbalu ọ̀nà bẹ́ẹ̀ láyéláyé. Agbára sí ibú bẹ́ẹ̀ mọ́jẹ́ òkè nìkọ̀kan wọn láyéláyé. La hawla wala quwwata illa ọlọ́ba kí Ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́wọ́ láàkí Ànábì, ó kí àwọn sàhábà àtàwọn tí wọ́n tẹ̀lé tẹ̀lé wọn tẹ̀lé wọn. Kó bá kí àwọn àfáà dáadáa tí wọn ò jẹ́ tí ayé ó di àwọn tí wọ́n sì di dàkúdà tó di pé wọ́n ó jẹun àbí wọ́n fẹ́ jẹ́yàn, ọlọ́kọ́ bá fẹsẹ̀ wọn mọ́ ojú ọ̀nà, torí pé àwọn gan lọ̀pọ̀lọpọ̀ ń gbọ́. Ẹ̀yẹ ọlọ́wọ́ ní program tá ń ṣe yìí, ń gbé balọ̀ àwọn viewers lọ́la, ẹ̀rí 4, ẹ̀rí 5, 4 viewers, 5 viewers, àti wọn gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí nù. Ẹ lọ wo ọ̀rọ̀ ẹ tó sọ pé kéde kan bẹnu Kùránì, ẹ tó sọ wípé Yahoo ó kọ Ọlọ́run ni, pé Yahuwa ní wọ́n ti yọ jẹ́ pé Yahoo àtàwọn afá lọ́jọ́ pé fìlẹ̀ lọ́wọ́ parí pàṣù. Bẹ́ẹ̀ ni táwọn bá ti ń fasẹ́ àwọn bàbá bá ti fa Yahoo, táwọn fa Yahoo lọ́wọ́ ìwà jọ ń bára wọn torí pé ó kọ Ọlọ́run náà ni àwọn jọ ń ṣe kíni, àwọn jọ ń collaborate papọ̀. Ẹ wà lọ rí 1 million viewers bẹ́ẹ̀ sì máa rí nù níbi àwọn sọkúsọ, àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀, àwọn àwíkúwì, àwọn skìtì yára àdá skìtì o, skìtì náà ni wọ́n ṣe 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 tán borí àwọn ọ̀dọ́ jẹ́. Àwọn skìtì wọ̀nyí, àwọn oríkóre wọ̀nyí, àwọn movies burúkú wọ̀nyí, movies burúkú wọ̀nyí, òní náà ni wọ́n ṣe tán borí àwọn ọ̀dọ́ rú, táwọn ọmọ fi ń jí láàárọ̀ kùtùkùtù fi ń gé orí ara wọn sọnù. Wọ́n pariwo Boko Haram bì kan, bandits bì kan, kidnappers bì kan, àwọn eléyìí náà kọ́ kí ló kọ́ tí wọ́n Fúlàní làwọn náà, Fúlàní làwọn náà, Haúsá ni wọ́n, Boko Haram ni wọ́n. Ẹ wá lọ wòye tí wọ́n mú ẹwẹ́ àwọn èèyàn tí wọ́n mú bẹ́ẹ̀, tí wọ́n mú bẹ́ẹ̀, tí wọ́n mú bẹ́ẹ̀. Yóò lẹ gbọ́ pé wọ́n pa ẹnìkan nínú àwọn wọ̀nyí, ọ̀ràn tó fojú ẹ̀ dáadáa. Ẹ bá ń béèrè pé jóò ní wọ́n dájọ́ òdodo fẹ́nìkan, wọ́n wá ẹ̀sìkìtì ẹ̀gbá yíwá pé wọ́n ẹ̀sìkìtì lágbájá tó sẹ̀ Evans tó fi dò ní ìjẹ́ sí ìjọba lọ́rùn ni. Agbẹ́gbẹ́ wọ́n dájọ́ pé kán lọ hangi ẹ̀ láti ọdún tó jẹ́ tó fi dì sí owó ìjọba náà fi fún olóúnjẹ tẹ́ bá rí sí ń dẹ́ náà ni nǹkan kò ṣe. Ẹ wá láwọn èèyàn ní di kidnappers lẹ́yìn ẹ̀, ẹ̀bá ìpẹ́ lẹ́yìn ẹ̀ báyìí tí wọ́n mú tí kò ṣẹlẹ̀, kidnappers pọ̀ ní wọ́n yàdé nígbà tó jẹ́ pé tí wọ́n mú kò sẹ́ àti ìrìn àrí di sí wọ́n di káàkiri ẹ̀kẹ́ lásán bọ́ lójú, wọ́n lè replace ẹ̀, kí ni ó lè ṣẹlẹ̀? Ẹwà àwùjọ wa níjò ní gbogbo àwọn aníní kankan wọ́n execute publicly ní ayé wọ́n fẹ̀jì wọn tí àgbá tí wọ́n yìnbọn pa wọ́n. Ẹ gbogbo ọmọ kéèkéé tí ń jẹ́ àtẹ́ tó jágbàlagbà ní wọ́n rí bó ti pẹ́ tó fídíò ẹ̀ sì mọ́ rí lónìí pé kìíní ilé tí wọ́n fi mọ́ pa. Tí wọ́n bá ń kọ àwọn ìwé Yorùbá tí wọ́n ń kọ ewì, wọ́n máa kọ ewì kí ni yóò fò lè ṣe láyé tí mo wá, wọ́n máa dákọ̀ àwọn aníní kankan mẹ́yẹn, wọ́n máa kí aburú, wọ́n máa kí wọ́n ọmọ ọmọ ẹ̀ mélòó lẹ́mọ̀ láwùjọ ṣé kó tó kú tó pa gbogbo fámìlì ẹ̀rùn ni, torí ìtìjú òjẹ́ jáde. Àmọ́ lónìí ọmọ olè in post ibi tá bára wa dé, kò sí ìjìyà fẹ́lẹ́sẹ̀. Tí wọ́n wà bá gba yín nísìn, tẹ́ bá dé EFCC, wàhálà tẹ́ ẹ̀kọ́ tẹ̀kọ́ sí ná, tọ́lọ̀ bá dé lè ṣe wàhálà ìtẹ́ bá wá ṣe ẹ̀rí bó ṣe mọ́ tírìtì 419 tó wáyé kó lówó lọ́wọ́ dáadáa, ẹ̀wà àdóṣe 419 yóò lówó lọ́wọ́, wọ́n mọ̀ tírìtì ẹ̀tẹ́yìn kó mọ̀ fẹ́ mọ̀ sunkún pé à ẹ̀mí ni wọ́n wá rìpọ́tù èèyàn mọ́ ní 419 ni yóò tún mọ̀ fún wọn lówó tó mọ̀ gbà, wọ́n mọ̀ tírìtì ẹ̀ bí èèyàn gidi. Ẹlẹ́tọ̀ wà rí yóò máa wò bèrè rẹ̀ yóò wà dọ́dẹ̀ ẹ̀rọ àwùjọ wa. Tẹ́ bá lọ rìpọ́ọ̀tù ọ̀daràn kan láwùjọ pé ọmọ ìyá adé ó kẹ̀dé lówó overnight, àwọn kẹfíìsì kankan ṣẹlẹ̀ àbí àwọn nǹkan rá lọ́dọ̀ ẹ̀, nǹkan tán bọ́ bá dé nǹkan rá nǹkan rá, ẹ lọ rìpọ́ọ̀tù ẹ̀ ní police station.
Fúnra wọn ni wọ́n sọ fún wípé lágbàáyà lọ́mọ lágbàáyà ló wá rìpọ́ọ̀tù rẹ o. Wọ́n sọ tó wá rìpọ́ọ̀tù ẹ̀ fún bó bá wá bọ́nú ẹ̀ sẹ́mi ẹnìyẹn dé táwa ni kó sọ kó pariwo ìbọn ti bẹ̀ẹ́lẹ̀ yìí, kó láṣẹ pariwo àìdá báyìí. Ṣùgbọ́n kò jọjú nínú ètò èṣù ni ó ti sọ pé Ọlọ́run ò fábìmọ́ àgùnwá ìtàní àwọn tó torí wọn tó fi bínú sóhun yìí, à òun náà òun fi kan ṣe wọ́n o, làógùn yannahum ajma'in, òun náà sọ fún wọn tí wọ́n tó ní wọ́n ní gbádùn wọn. Ìwọ́lọ̀ Ọlọ́run ní ẹ̀kọ́ sí wàhálà, inna ibadi laysa laka alayhim sultan, àwọn ẹrú mi lódodo ipá rẹ̀ ò ní ká wọn. Ọmọ rẹ̀ tó pẹ̀lẹ̀ láàfá Ọlọ́run tí wùwẹ̀ èṣù, ajẹ́pẹ́ ìsẹ́ni Ọlọ́run lódodo nu lọ́wọ́ èṣù fi tẹ́ ẹ́. Àwọn àfáà tí ó wá pariwo ètò ó pariwo ètò èṣù fara ayé, àwọn náà gbàṣẹ́ lọ́wọ́ èṣù, èébú ní kálukú wa ń búra wọn. Ah, inna lillah, báwo yóò ṣe bàjẹ́ tó yìí, nítorí fún ọmọ ṣe máa búra wọn. Èsì ọ̀rọ̀ fún dọ́kítọ̀ kìíní kan, èsì ọ̀rọ̀ fún kúmọ́sọ kìíní kan, láì ṣe pé nǹkan ṣe wá lórí. Kí ní káwọn ọmọ kí wá ẹ̀ẹ́wọ́n làwọn ọmọ kí fẹ́ jẹ́ láàárín báyìí? Kí ló dé àwùjọ ṣe lójútùú báyìí? Ọba àlékè ọlá kójọ kó là wá ní o. Gbogbo àwọn àfáwà dáadáa tí wọ́n bẹ lójú ọ̀nà tọ́lọ́n dáadáa lórí kìtàbù wa súnnà, ọlọ́mọsà bá san wọ́n lẹ́san rẹ̀. Àwọn tí wọ́n bẹ àti wọ́n tí wọ́n lọ, ọlọ́wọ́n àwọn tí wọ́n àwọn tó bí wọ́n ọlọ́mọsà bá san wọ́n lẹ́san dáadáa. Àwọn náà Ọlọ́run kó foríjì wá, kó bá jẹ́sẹ̀ owó yẹ kó lórí odò tá a wà yìí. La hawla wala quwwata illa billah. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀rí pé nú àwọn ọ̀nà tẹ́sù tó gbà láwùjọ òun lára tẹ̀síwájú fi ṣe ìtẹ̀síwájú yẹn. Àti mọ́rọ̀ àwọn èèyàn kan lọ láti ìjẹ́jọ, ọ̀nà tí ṣètọ́nù gbà mú àwọn Zoroastrians, àwọn tí wọ́n ń bọ náà, tí wọ́n ń bọ oòrùn, tí wọ́n bọ àwọn celestial body. A sì bọ́ ọ̀rọ̀ wọn débì kan. Àwọn la máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ wọn lónìí. A sì àwọn sẹ́sí wọn, àwọn tí wọ́n àlá o kọ́ mọ́ ọmọ báyà rẹ̀ sùn nínú àṣà wọn ló wà. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ tí mọ́ sí orísìsì nǹkan bẹ́ẹ̀ aṣọ díẹ̀ nú ẹ̀ níjẹjọ. Àwa ní lábala àròrí wọn nípa Ọlọ́run, ìròrí wọn ń pa Ọlọ́run, ò ní pé wọ́n nígbàgbọ́ annahum ra'aw fil af'ali khayran wa sharran. Wọ́n mọ̀ pé dáadáa ń bẹ nú iṣẹ́, aburú náà sì ń bẹ. There are evils, there are good deeds. Iṣẹ́ rẹ̀ ń bẹ, iṣẹ́ ẹbú ń bẹ, wọ́n gbà bẹ́ẹ̀. Fasawwara lahum anna fa'ila al-khayr la yaf'alu ash-sharr. Èsù ló wá pé tọ̀, ẹni bá ti ń ṣe dáadáa, ẹni tó dá dáadáa, àbẹ́ tí bá ń ṣe dáadáa kí ni kò lè ṣe aburú, dáadáa kún fẹ́lẹ́ ní ó máa ṣe. Ilé ló wà fàtẹ́ sọ wípé asbatu ilahayn náà sọ pé kí a jẹ́ pé Ọlọ́run méjì ló wà nìyẹn. Wa qalu ahaduhuma nurun hakim la yaf'al illa al-khayra. Wọ́n ní ìmọ́lẹ̀ òní Ọlọ́run àkọ́kọ́, light, òní ìmọ́lẹ̀ ìṣe kankan àfikí ni àfikó jẹ́ dáadáa. Pé Ọlọ́run ni ìmọ́lẹ̀, Ọlọ́run kan ní Ọlọ́run méjì ló wà. Ọlọ́run àkọ́kọ́ òun ni ìmọ́lẹ̀, òun lọ́ba dáadáa. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ṣàìpán òun lè sùn gángan, wọ́n wà pé súnà wà. Wọ́n ní huwa zulma, òun ló manifest nínú darkness, òkùnkùn. Kò manifest Yéṣù wọ́n ní kíni, òun ní òkùnkùn, pé èṣù gángan nìyẹn, òun ní zulma. Òun ní tiẹ̀ kò lè ṣe dára àgbáláyé, aburú ní kíni, aburú ní ìmọ̀ ń ṣe. Gẹ́gẹ́ bí àsọ̀gbà ìsọ̀rọ̀ àwọn tá a sọ, àwọn deities tá a sọ tẹ́lẹ̀ tẹ́gbà kọ́lọ̀ méjì wà. So inú ọ̀rọ̀ wọn lélẹ́yìí. Wọ́n wá tẹ̀síwájú, wọ́n ní albari qadimun, wọ́n ní ọba tó dá gbogbo ayé yányá ó ti wà tipẹ́. Fala yakunu min illa al-khayr, Kò sí tó jà tí ó máa ṣe ju ní ju dáadáa lọ. Oore nìkan ní kíni lọ́lọ́run máa ń ṣe. Ẹ̀kọ́ sọ pé méjì lọ́lọ́run tó wà. Wa shaytanu muhdath. Wọ́n ní èṣù tí ẹ̀ ó ní ẹ̀dá, Ọlọ́run tí ẹ̀ ó ti wà tipẹ́, kò sẹ́ni tó dá. Àmọ́ èṣù ẹ̀dá ni. Pé nígbà tó ti wá dá òun náà wá dá kó wà ní ìsọnù gbogbo aburú tí ń bẹ láyé pátápátá. Inú èrò ìròrí wọn lélẹ́yìí. Ìjẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá ní bákan náà, àwọn àmọ́ sọ fún wọn pé idha qaltum anna an-nura khalaqa ash-shaytan faqad khalaqa ra'sa ash-sharr. Wọ́n ní wọ́n gbà pé ara àmọ́lẹ̀ ni èṣù ti wá jáde, òkùnkùn ti jáde. Àwọn fún ẹlẹ́sìn pé nígbà ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ pé ìmọ́lẹ̀ tó jẹ́ ọba Ọlọ́run tó ṣe dáadáa kò lè ṣaburú, ara rẹ̀ sí ní ṣètọ́nù ṣe kí ló ṣe jáde. Ṣètọ́nù wá rèé, àwọn gẹ́gẹ́ rẹ̀ aburú ni. Ṣé ìmọ́lẹ̀ wá ṣaburú báwọn? Ọkọ̀ fún ẹlẹ́sìn yóò ná, shut up. Wáyé pé ǹtẹ́ sọ ká ní bó ṣe rí nìyẹn. Ẹ wá sọ wípé ara mọ́lẹ̀ náà nìkan lòkún ti jáde tó jẹ́ èṣù. Èṣù rẹ̀ kìí ṣe kankan ju dáadáa lọ, ajá burú lọ. Bó ní mọ́lẹ̀ ó ṣe wá dá tí dáa wà dáa burú, ṣe èṣù náà àjíṣẹ́ kílò náà ṣe kò dáa burú báwọn àti ní kìí sá burú. Ìkànnì yẹn. Wọ́n ní òkè, àwọn kan ní wọ́n sọ pé rárá, bó ṣe jẹ́ ni wípé Ọlọ́run al-Khaliq huwa an-nur, ọba tó dá ẹ̀dá òun nìmọ́lẹ̀. Fafakkara fikratan radi'a, Ọlọ́run wọ́n tàà wí lọ́dọ̀ tí wọ́n, ó wá lọ ní ìròrí kẹwàá sọ sí lọ́kàn, ìròrí yẹn wà dáa, èròkèrò wá sí lẹ́mì. Kí lèròkèrò yẹn? Ó ní pé ǹjọ́ ayẹ ọlá tí mo ní tèmi nìkan ní, ṣé kó mọ́ lọ jẹ́ pé nìkan náà tún wá dé tó náà tún wá dá rẹ̀ tó tún wá ní ọlá bíi ti òun Ọlọ́run, yóò mọ̀ wá bóun ṣe kí ni ṣe fanfà só yẹ kó wà sá pé èrò yẹn ó sọ sẹ́mi Ọlọ́run pé ó rò pé ẹ̀rù bà á, bẹ́ẹ̀ nìkan bá tún wá dé tó náà bá tó dé tágbára bíi tóun tó ń bóun ṣe fanfà tó ń dùjọba mọ́ lọ́wọ́, ṣé yóò ṣe kò ní le báyìí? Pé bó ṣe ro èrò yẹn báyìí, èrò yẹn ló wá bí ṣe ìpọ́n lẹ́wù. Wọ́n ní bó ṣe di pé ṣe bó ṣe jáde nìyẹn, torí èrò burúkú ni kí bó ṣe ló bí ṣe ìpọ́n kò dáa ní èrò tí wọn. So wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n nígbà pé bó ṣe pé ṣètọ́nù wá dé, rọ́dù ya bìlìtù àn yóò sàbà ilà rọ̀dáà, wọ́n lọ́wọ́ pé òun èso òun faramọ́ wọ́n tó bá ti já burú ẹ má fi tì sí ara tó òun lòun mọ̀ sí. Ó dẹ̀ ti fẹsẹ̀ nílẹ̀ pé òun náà ó ti di ṣẹ̀ríkù Ọlọ́run. Ó ti fẹsẹ̀ nílẹ̀ pé tọ̀ òun náà o, Ọlọ́run dúró báyìí, òun náà ṣe kíni, òun náà dúró, kálukú ń lọ ọlá rẹ̀. Àwọn kan sọ bẹ́ẹ̀. Arínú wọn tó nínú ẹ̀lẹ́kọ́lẹ́kọ̀ ṣẹ́kà fi ṣe, wọ́n ní Ọlọ́run ohun ó ṣe ń ṣe iyèméjì nípa nǹkankan. Bó sọ sí iyèméjì tó wá ń ṣe yẹn, òun ló di ṣètán ìkan náà tó nù pé Ọlọ́run ń ṣe iyèméjì, iyèméjì kí ni ló wá bí ṣètán. So ṣètán ní ẹ̀dá iyèméjì ni, iyèméjì lórí àwọn kan ní ara o, nínú wọn náà ni o, àwọn kan náà ni o, Zoroastrians kan náà ni o. Wọ́n ní anna al-ilaha wa shaytan jismani qadimani kana baynahuma fada. Wọ́n ní sẹ́rí Ọlọ́run àtẹ̀sù wọ́n jọ ti wà tipẹ́tipẹ́, kálukú dá dúró lọ́tọ̀ọ̀tọ̀, tí gàgá wà láàrin àwọn méjèèjì, gàgá wà láàrin àwọn méjèèjì, kálukú dúró láyọ̀ ọ̀tọ̀ tí wọ́n gbára wọn. Wọ́n ní bí ẹ ṣe wà ló. Wọ́n ní torí náà kánàtì dúníyà salimata min àfáàtì. Wọ́n ní nígbà náà ayé dáa, kò sí wọn, kò sẹ́ni tí wọ́n ṣe tí ó dá láyé, wọn ò górí, wọn ò parọ́, wọn ṣe zìnà, ayé mo tí everything make sense, kò sábò sí níjọ náà. Wọ́n ní wà ṣàìtọ́nù bí mọ́sílì àdá èsùré òun wà lọ takété sí ayé, kò tí ìjà ayé ń gba takété sáyé tiẹ̀, kò dá sáyé, Ọlọ́run ní kọ̀ǹtró ayé, òun takété níbi tó wà nítorí náà ti ń jẹ́ Ọlọ́run tiẹ̀. Nígbà táwọn wí ẹ mẹ́wàá àwọn ọ̀rọ̀ tí ó Nígbà pé ká lè fi mọ́rú kí ni wọ́n ní lẹ́mìí gẹ́gẹ́ bí àwọn doctrines tí wọ́n ọ̀rọ̀ yẹn ìbásíkò jẹ́ ni. Ṣùgbọ́n ká lè mọ́rú kí ni wọ́n ní, torí pé ẹlòmíràn wọ́n ní pé kí ló wá burú ń bẹ̀, kéèyàn jẹ́ Zoroastrian, kí ló burú ń bẹ̀? Àwọn tó burú ní ajá mọ́ sọ nìyẹn. Wọ́n ní òkè fàtàlà Ìbílísù hátà kharaqa as-samaa bijunudi. Wọ́n ní bẹ́ẹ̀ ni èṣù wá ń dá ọgbọ́n níbi tí wọ́n ti mọ́ bí tí gàgá tó wà. Ó sá dọ́gbọ́dọ́gbọ́ tó fi dí gàgá tó fi fa ṣíìdì yẹn, ó fàyà, ó rí àgá yẹn fàyà. Fàhárọ̀bà, òun àtàwọn ọmọ ogun ẹ̀. So wọ́n jáde síta, wọ́n ya. So bó ti pé fọ́ta báyìí wọ́n bá yé jẹ́. Wọ́n ní fàhárọ̀bà rọ́bù azza wa jalla min fi'latihim àfàlátihim. Wọ́n ní bẹ́ẹ̀ ni Ọlọ́run gbà bó ṣe sá lọ́nu. Bẹ́ẹ̀ ni wọ́n ní Ọlọ́run bá gbére bá họ ya ya ya, ó sá fún mọ́ torí tí kíni, torí sẹ́ burúkú tí kíni tí ń ṣe pé káàkiri má lọ pa mọ́bi tí ó wà, ó bá sá lọ. Pàtàkùn sá àǹkọ́ọ̀lì yìí, ó sì kíni, ó sì mọ̀kọ́ mọ́sẹ̀ kúrò níbi ìsọkúsọ kíni tí wọ́n sọ. Fàtàmáwọn Ìbílísì, èṣù wá lé títí títí tí níbi tí sálọ, èṣù náà lé lọ bí sálọ sálọ nù lẹ́nu wọn nù láìsẹ̀ àlọ́ ìjàpá àti yẹn níbo. Ọlọ́run sálọ, èṣù ń tẹ̀lé, Ọlọ́run sálọ, èṣù ń tẹ̀lé. Hátà sọ́rọ̀hù wà hàrọ́bàhù, tó di pé ó boycott àwọn ibì kan, ó ṣe mọ́bì kan, ó wá di pé ó bá jagun fún ìdí 3,000 years ní fi mọ́lọ̀ ń jà ìfàtàwọn ọmọ ogun ẹ̀. Wọ́n sà ń jagun ni for 3,000 years fi ń jagun. So àwọn méjì ẹni ẹkùn òyíra wọn sí kíní, wọn ò jọ borí ara wọn. There was no victor. Ọlọ́run àtẹ̀sùrò lẹ́nu wọn ò lẹ́sùrò experience wọn. Wọ́n nígbò wáyá thumma salahu ala an yakuna Iblisu wa junudu fi dunya 7000 sanati. Wọ́n ní tọ̀ ń wò dípò yá wọ́n bá ṣe jọ agree nìyẹn, wọ́n jọ surrender. Wọ́n wá agree pé òkè èṣù ó máa wà ní ayé tí ó máa gbénú ayé àtàwọn ọmọ ogun ẹ̀ fún 7,000 years, yóò lọ lọ bẹ́ẹ̀ nú ayé. So ọdún ẹgbẹ̀rún ọdún 7 tó fẹ́ mọ́ lò nílò látijọ́ ìyẹn, nílò lọ́wọ́ nílò lọ́wọ́ so ló wà Lẹ́fì nílò lọ́wọ́ ẹ̀ nílò yẹ. Wọ́n rán rọ́bù anna silaha fi ihtimali makruhi Iblis ila yanqadi ash-shart. Ọlọ́run wá wò pé agreement tó ń bẹ́ sùsẹ̀ yìí o yóò lè sí wàhálà fáwọn ará ayé, èso jẹ́kára ayé ó gbádùn, yóò máa kó wọn sí tí gbogbo tẹ̀lé àwùjọ yìí àgbò máa dàrú ni. Tó pásìkò yóò pèrò 7,000 years yóò fi dà wọ́n rìbó rìbó. Ok, wá wò pé àwọn ẹ̀ ti wà náà àdánwò báwọn ọlọ́fẹ́ fún mọ̀ yàwó ìlànà náà tó bá pé tọ̀ ẹwà ní ayé ẹ máa fáìtì wàhálà èṣù. Ẹ tó bá lè wá stand ẹ̀ nígbà tó bá di pé tọ́dún méje ẹgbẹ̀rún ọdún 7 ṣètọ́nù bá wá pé gbogbo ayé wà parẹ́, wọ́n wà lọ wọ àwọn èèyàn tí èṣù dá láàmú yẹn. So wọ́n wà lọ padà wọ́ sínú ìkẹ́ gbére, wọ́n rún yóò mọ́ àlìjẹ́nà pé bọ́ ìsàlàyé ayé tí wọ́n nìyẹn, pé báyé ṣe rí lẹ́nu tí wọ́n aláyé wọn nìyẹn. So ẹ dákun, wọ́n tún nítọ̀ kódà nígbà tí ṣètọ́nà àti Ọlọ́run tí wọ́n jọ ń ṣe agreement páwọn òjàmá, àwọn méjì wọ́n jọ sign agreement yẹn, ìdá wọn wọ́n wá lọ pé àwọn méjì kan tí wọ́n jọ ń déédéé ẹgbẹ̀tọ́ àwọn méjì tó dé tí wọ́n pè yìí, àwọn yẹn ló wá jẹ́ ẹlẹ́rìí, wọ́n jẹ́ ṣàìdá ní àdẹ́là, ẹlẹ́rìí méjì fún wọn lórí ìparí ìjà wọn yìí. Wọ́n ní wọ́n wá kó gbòdà tó fi jagun, wọ́n wá drop ẹ̀ fáwọn tí wọ́n bá wọn tí wọ́n jẹ́ lẹ́rìí wọn. Àwọn yẹn ló wá kó dání, èṣù kó dà tiẹ̀ lẹ̀, Ọlọ́run náà kó ìdá tiẹ̀ ó kó lẹ̀. Wọ́n wá sọ̀rọ̀ ẹ̀dàgbò weapons wọn fún àwọn méjèèjì ẹni tí wọ́n sọ nù wọn. Àwọn àfáà wá ní à ọ̀rọ̀ ilé ó wá gbẹnu tán o, àmọ́ wọ́n wá fi ọ̀rọ̀ kan lé wípé mọ̀nẹ́kàsà ẹni tó wá tó wá padà tó wá lọ tún dá mi ìjàká nínú àwọn méjèèjì fàkùtùlá, wọ́n ní káwọn ẹlẹ́rìí àwọn méjì kí wọ́n péjọ kí wọ́n pa òǹtọ̀. Bọ́lá ló bá tún takọ̀rọ̀ ń tami sí fún èṣù ní pé Àwọn tó fẹ́ jà, káwọn ẹlẹ́rìí méjì kí wọ́n pa wọ́n pọ̀ lọ́hun. Tó bá Jésù ló tún kí ló bá tún sọ pé ó tún gbégbá kó ń fẹ́ tún dájà alẹ́ tó fẹ́ gbómi ìjàká nígbà lọ́lọ́hun, káwọn ẹlẹ́rìí méjì yìí kí wọ́n pa Èṣù, wọ́n pa ṣẹ̀pá ọ̀nà. Ẹ wo ìròrí kẹtànkẹtàn, àwọn khurafat, ìdíyàhát, àwọn àlọ́ àpamọ̀, ìdíyànet, àwọn àlọ́ àpamọ̀ tó jẹ́ pé ìgbà pé pàṣípò sófò ní kéde ká máa sọ, ṣùgbọ́n à ń sọ ká lè mọ̀rọ̀ yẹ̀ táwọn eléyìí jẹ́ tó jẹ́ asán sókí láǹsọ yẹn. Láwọn pé kò sí táwọn èèyàn rò rí, kò sí táwọn èèyàn ṣe, kò sí tí wọ́n èrò nínú rí. Bí wọ́n ti rò dáadáa òun nìyẹn. So eléyìí o lè rò àwọn Zoroastrianism, àwọn Zoroastrians rather. Àwọn àwọn ní òkè ṣẹ̀tàn tó jẹ́ pé ó takò àṣẹ Ọlọ́run tí ó gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu, ẹ dákun o, ó ṣe wá gbọ́rọ̀ sí àwọn èèyàn méjì kan lẹ́nu. Sọ́dẹ̀ kẹjọ lọ́nà lọ́ni ẹgbẹ́ àwọn méjì sọ wípé kí ni wọ́n jẹ́ ẹ̀dá títí ń bẹ̀ tó pẹ́ tẹ́jọ àtẹ́jọ wà ń pìlẹ̀ tẹ́jọ lágbára. Àwọn méjì wo wá ní àwọn náà? Èsì tó jẹ́ pé ó takò àṣẹ Ọlọ́run, ó wá gbọ́rọ̀ sí àṣẹ àwọn méjì tó jẹ́ lẹ́rìí kí ni ó wá gbọ́ sáwọn lẹ́nu. Ṣe pé ó make sense? Bá ọkọ̀ fún ẹlẹ́sìn yẹn, àwọn afáàkàn dákẹ́ lórí ẹ̀ pé yóò bá èrò sáwọn fún gẹ́lẹ́ yẹn, response kí ni ó ti tó ọlọ́gbọ́n láti mọ̀ pé ikú tí wọ́n sọ yẹn ìranù ni, àlọ́ àpamọ́ ni, àlọ́ àpagbè lásán ò ní. Àfáà ní èyí tá ń sọ yìí wà ní ìlú khurafat sẹ́dẹ̀ gbogbo àwọn àlọ́ àpamọ̀ kankan tí wọ́n sọ tí wọ́n pè lọ́rọ̀ yìí tó jẹ́ pé the principal doctrines wọ̀nyí lọ́lọ́ tafarruju fima sana'u Iblis, tí ìbá ṣe wípé ká lè bá lè bọ́, ká lè jákó inú okùn èṣù tó dẹ́lẹ̀ fáwọn èèyàn láyé bilqul, pẹ̀lú philosophy ká ronú sí dáadáa. Ẹgbẹ́ wọn kó tẹ́ Kùránì báyìí, wọn kàdísì ànábì bọ̀, wọ́n pé táwọn ará bí sọ wọ́n dẹ̀ fọpọlọ ni wọ́n fi ń dá wọn lóhùn pé ìyẹn tí ìbá ṣe pé bóyá káwọn èèyàn náà lè ronú sí gbogbo àwọn kan wọ̀nyí kan wá lè bọ́ kó nú okùn èṣù. Àfáà ní ma kana li dhikriha fa'idatun wala ma'na, ìmá sọ àwọn nǹkan wọ̀nyí kò bá mọ̀ tí láǹfààní kankan, kò rẹ̀ ní nítumọ̀. Ṣùgbọ́n a mọ̀ àrọ́fúnà ṣàrọ̀ láàlì ṣàrọ̀, a mọ̀ torí ká lè bá àṣà burúkọ́ láfi máa burú, àmọ́ lákìlítà wà sí ká lè bá àṣà fún àbúrú ni. Sọlọ́kọ̀ bá sọ àfáà alẹ́sàn rẹ̀ Abul Faraj àtàgbà àfáà dáadáa tí wọ́n ń tú gbogbo àṣírí àtòkùn èsù tó dẹkalẹ̀ sọ́dọ̀ àwọn èèyàn. Ẹ wà ní gbogbo tá a wí náà láwùjọ alónìí àti lára àwọn èèyàn, ẹ máa bá ẹlòmíì sọ̀rọ̀ tí sọ fún mi pé nítorí pé make sense tó nìyẹn, kí ló burú ń bẹ̀? Bí kí ló burú ń bẹ̀? Ẹ̀wọ̀n náà tẹ́ sọ gan, kí ló fi lé lọ́kànbalẹ̀ pé Ọlọ́run yẹn gan pé lọ́dọ̀ òun gan tó ń sí kíní kọ́ lọ́lọ́run ó sọ pé òun káàbọ̀, àtàwọn nǹkan bẹ́yẹn bẹ́yẹn, ọ̀rọ̀ tí ò nítumọ̀ tí èṣù gbé sáwọn èèyàn lẹ́mìí. Pẹ̀lú ariwo yìí náà, àwọn èèyàn sì ń bẹ nínú okùn èṣù rẹpẹtẹ. Lọ wáyé ẹwà àwùjọ wa. Ọlọ́run àbẹ̀ ọ́, àtúwà àbà ọ́, arọ̀ ọ́, gbogbo àdẹ́wò tí ṣètọ́ ń dẹ́lẹ̀, gbogbo kòtò tó gbẹ́lẹ̀ lọ́mọjà kó sínú ẹ̀ láíláí. La hawla wala quwwata illa billah. Bákan náà, a kíyè sára dáadáa. Alìmọ̀ pé àgbogbo tá à ń sọ yẹ àwọ̀ sínú ẹ̀, èyí táwọn èèyàn kó sí láwùjọ lónìí ńkọ́, ó fẹ́ burú jẹ léyìí lọ, ó fẹ́ burú, torí pé àwọn èèyàn kan ẹ̀rí pẹ̀lú mẹ́kan tí kìrù kan ẹ bá ní ṣàlàyé Ọlọ́run tó ń sìn, kò yé, kò yé. Wọ́n sọ pé Ọlọ́run tó ń sìn yẹn, sọ pé kí ni mímá tán fẹ́ kalẹ̀ gangan ni Ọlọ́run tẹ̀ ń forí balẹ̀ fún. Yóò ní ibẹ̀ lọ́lọ́run máa ń jókòó sí, pé ẹ́ orí báyìí lọ́mọ tó kò sí bẹ́ẹ̀ ni lẹ́wọ̀n lẹ́gbọ́n kojú sí yóò ní ẹ́ ó mọ́ níbi tí kan sí àwọn èèyàn ní. So mùsùlùmí, ẹ̀sìn wa ẹjá mójútó, ẹ̀sìn jẹ́ jọ wá lójú. Ẹ wá jẹ́ ká torí Ọlọ́run, torí ara wa, torí tá padà lọ dé sí, ká má fi ọ̀rọ̀ Ọlọ́run ká má fi ṣe yẹ̀yẹ́, ká má fi ṣàwẹ́wà.
Àìmọye mùsùlùmí lónìí tàbá ní àfà ẹ̀pẹ̀lẹ́ ẹ ti tó yàwó fẹ́, iṣẹ́ kẹlẹ̀ ṣe bí iṣẹ́ lájọ pàdé, ẹ má rí ẹnìkà ìgboro dùn gan, ìgboro make sense. Kí ló fẹ́ fún ìyàwó ṣe lásìkò yẹ kẹfẹ́ rí tó máa ṣe bó ṣe gbogbo yà kò wá dá ó burú, Ọlọ́run fẹ́ iye kò bẹ́ ṣe kò sí tẹ́fẹ́ bó sọ òun tó ti bá rò sọ̀rọ̀, kò sí tẹ́fẹ́ sọ tí ò ti yé o. Fẹ́ bá ṣe sọ ní ò máa gẹ́yìn, fẹ́ sọ ní ò máa gẹ́yìn. Wọ́n bá wá sọ débi tó lágbára yóò ní ẹ̀yin náà gan sáyìn náà jẹ́ áńgẹ́lì ni ìhàlẹ̀ yìí náà. Ẹ̀yìn àsọ pé èèyàn kọ́ ni wá à ń sọ̀rọ̀ torí kálì jọ sórí kíkún tá à ṣe yìí, kálì jọ sórí ẹlá ń ṣe, kìí ṣe pé torí pé ẹnìkan fẹ́ gbà kan lọ́wọ́ ẹnìkankan. Ọba àlékè ọlẹ́ abẹ̀ ọ́ kó já pàdé ká pàdé nú oríire, kó jọ kó forí àwọn àṣẹ àtàmọ́sí wa, kó forí ẹ̀jẹ̀ wa. Èyí tá à ń sọ yìí láwọn tí ó dá tó já burú tá à ń kéré rẹ̀ fúnra wa, ọlọ́mọjà bá wọn kó síbẹ̀ láéláé. Ní tó dá tá à ń sọ fúnra wa, Ọlọ́run jẹ́ kábẹ̀ ibẹ̀ ní kíní kámi wọ́n máa fà sí káàdì lẹ́mọ́ sí gbogbo gbà. La hawla wala quwwata illa billah. Mọ́ sí wá ní tẹnumi ni ẹ gbọ́, ẹ mọ́ wò wá mi. La hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim.